How many of our people die?
You are the commandant, abi?
Commandant, ya die. Me, yeah, servant messenger.
Gbajúgbajà òṣèré orí ìtàgé Fẹ́mi Adébáyọ̀ ó ṣetán láti ṣe àfihàn sinimá rẹ̀ tuntun Survival of Jelili káàkiri orílẹ̀-èdè láti ọjọ́ 6 oṣù kejìlá inú ọdún tá a wà yìí, pẹ̀lú ìlérí pé sinimá náà yóò ṣe àwòrẹ́rìn-ín lásán ṣùgbọ́n àwòkọ́gbọ́n.
Ladies and gentlemen.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń retí Jẹ̀lílì tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ tún kàn sára sí wa fún èyí tá a ti ṣe sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ tún sọ pé kò tún gbọdọ̀ tọ́ síbẹ̀. Ìdí nìyẹn tá a fi ṣe Survival of Jelili tí ó máa wá sí sinimá láti on the 6th of December 2019. Láti 6th of December 2019 ló máa wọ gbogbo sinimá kákàkiri ní Nàìjíríà, but ó ṣe pàtàkì láti jẹ́ kẹ́ mọ̀ wípé Jẹ̀lílì tó ń bọ̀ lọ́tẹ̀ yìí kò wá pẹ̀lú pé ká rẹ́rìn lásán, ó tún wá pẹ̀lú pé ká kọ́gbọ́n. Ó dẹ̀ dá mi lójú wípé kò sẹ́ni kankan tó máa kábàámọ̀ pé òun jáde òun lọ wò. So kọ́ bá mi túyáyá kọ́ túyáyá láti on the 6th wọ́n lọ wo Survival of Jelili ní sinimá.
The man of steel with the heart of a lion. I'm talking about Jelili.
Ladies and gentlemen.
Mo ti dé bí already. It is better to suffer the pain of training than to suffer the pain of defeat. Come on, give me the lower one now. Wáyé! Wáyé! How many of our people die?
Àwọn tá kò ju bí 30 lọ́wọ́.
They are not kill us plenty. They are not. Alabi ńkọ́?
Ọ̀gá Alábí ló ń go, ó gbógun lọ.
Good, good. Àwọn Alabi die.
Ayé yé yé. Ayé ilé ayé ṣòro.
Dayọ̀ Amusa tún ti gbé eré àràmàǹdà tuntun jáde tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọmọnìyàn.
Àwọn olólùfẹ́ mi ẹ̀ẹ̀kan mọ̀ pé fíìmù mi Ọmọnìyàn ó máa wà ní cinemas láti November 29, ọjọ́ Friday. Ó máa wà ní káàkiri gbogbo àwọn cinemas káàkiri, so kí ẹ̀ káwọn náà kọ́ túyáyá kọ́ túyáyá kọ́ ṣe kíni ẹ lọ wo Ọmọnìyàn tó ń bọ̀ ní cinemas ní November 29.
Children are a special gift from God, meant to be protected, meant to be nurtured, the future of our generation. But when evil pervades a system, law and order takes a back seat. Omoniyo, the defilement and destruction of the future. Omoniyo, Segun Arinze, Dayo Amusa, Muyiwa Ademola, Toyin Alausa, Olaiya Igwe, Nkechi Blessing, Seliat Adebowale, Abimbola Thomas, and a host of others. Omoniyo, coming to a cinema near you from November the 29th, 2019. Omoniyo, the day-by-day story of a disadvantaged child. Omoniyo, produced by Dayo Amusa and directed by Muyiwa Ademola, powered by Amzadol Productions. Omoniyo.
Dear Nigerians, my name is Foluke Daramola Salako.
Òṣèré orí ìtàgé Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ yóò fi àmì ẹ̀yẹ láti fi yẹ́ àwọn àgbààgbà òṣèré sí àti láti fi sọ iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe nínú iṣẹ́ fún wọn.
The day of the veteran Nollywood actors program tá à ń ṣe, ó wà fún àwọn àgbàlagbà tíátà àtàwọn tó ń ṣiṣẹ́ takuntakun. A fẹ́ celebrate àwọn yẹn, a fẹ́ fún wọn l'award. Àwọn tó ti dàgbà tó yẹ pé wọ́n ń ṣàìsàn, a fẹ́ fún wọn ní owó níwọ̀nba tá a máa rí. A dẹ̀ fẹ́ kó wọn sí ojú ayé káwọn ayé náà lè rí pé àwọn lè ran ẹni báyìí lọ́wọ́, àwọn lè ran lágbájá lọ́wọ́, àwọn lè ran tàmẹ̀dù lọ́wọ́. Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn.
Dúdú ló l'Áfíríkà, dúdú ló l'Áfíríkà, dúdú ló l'Áfíríkà, dúdú.
Orúkọ mi ni Olóyè Lérè Pàímọ́, MFR.
My name is Sadiq Adaba.
Àwa ò sì sòwò ọmọ mọ́, àwa lè ta tán tiẹ̀ lọ́rùn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ta tán tiẹ̀.
The actors you have seen here in this video are some of our old age generational veteran actors and theatre practitioners in Nigeria. Some of them are socially obscene and are no longer entertaining us on our screens with their acts like before.
Not because they are old, but because they are down with various health, emotional, and economic hardship issues. Para Africa will be hosting a gala event to celebrate and honor them with industry contributions and lifetime achievement awards. And for the intervention of their life care issues, our foundation will be launching a healthcare and social welfare mutual trust fund and pension scheme initiative on that day. Let us support our old age generational veteran Nollywood actors to live happily and productively again.
How many people will come on this innovation? I can count how many of us, my colleagues, have met. Sam Loco, Enebeli Elebuwa, Justin Sisiri. These are people who have no reason, absolutely no reason to have died. But because help was not forthcoming.
This is our passion. This is our commitment. This is what this campaign is all about. See you all on Friday, 29th November 2019